EFCC ti mú mínísítà Buhari, bílíọ̀nù rẹpẹtẹ owó náírà ni wọ́n ló kó jẹ. Àjọ tó ń gbógun ti àjẹbánu àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè wa, Economic and Financial Crimes Commission, EFCC, ti náwó gan Hadi Sirika tí í ṣe mínísítà fẹ́tò ìrìnnà ojú òfurufú lábẹ́ ìjọba ààrẹ Muhammadu Buhari nítorí owó tó lé díẹ̀ ní bílíọ̀nù 8 náírà tí wọ́n ló kó jẹ. Ní nǹkan bíi aago 1 ọ̀sán ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 23 oṣù kẹrin ọdún yìí ní ọkùnrin yìí dé sí ọ́fíìsì EFCC tó wà lágbègbè Wuse nílùú Àbújá. Lára àwọn ẹjọ́ tó ní láti jẹ́ ní ayédèrú iṣẹ́ àkànṣe kan tó gbé fún iléeṣẹ́ Engrios Nigeria Limited, iléeṣẹ́ tí wọ́n ní àbúrò Hadi, ìyẹn Abubakar, lónìí. Òun pẹ̀lú àbúrò rẹ̀ yìí ni wọ́n fẹ̀sùn kàn pé wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ láti kó owó ọ̀hún jẹ, ìlẹ̀dí àpò pọ̀ láti ja ìlú lólè, lílo ọ́fíìsì rẹ̀ ní ìlòkulò àti dídá owó ìlú sápò ara ẹ̀ ní àwọn ẹ̀sùn tí wọ́n fi kan mínísítà àtijọ́ náà. Ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní Hadi Sirika gbé iṣẹ́ àkànṣe fún àwọn iléeṣẹ́ kan, èyí tí Engrios Nigeria Limited tó jẹ́ ti àbúrò rẹ̀ yìí jẹ́ ọ̀kan lára ẹ̀. Àpapọ̀ owó tó jáde látàrí iṣẹ́ tó lóun gbé síta yìí lé ní bílíọ̀nù 8 náírà, àmọ́ tí wọn kò rí iṣẹ́ kankan kó tibẹ̀ jáde. Àwọn iṣẹ́ àkànṣe tí tẹ̀gbọ́n-tàbúrò yìí fi ja ìlú lólè ni wọ́n fi wọ́ odidi bílíọ̀nù 8 náírà láàrin ọdún 2022 sí ọdún 2023. Ọ̀kan lára àwọn iṣẹ́ EFCC tó ń wádìí ẹ̀sùn ìkówójẹ yìí ní Abubakar ti ṣe àbúrò rẹ̀ ní Hadi gbé iṣẹ́ yẹn fún, pẹ̀lú bó ṣe mọ̀ pé òṣìṣẹ́ ìjọba tó di ipò igbákejì adarí mú níléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń mójútó ọ̀rọ̀ omi ló wà. Lọ́jọ́ 22 oṣù kẹjọ ọdún 2022 ni wọ́n kọ́kọ́ san owó tó lé ní bílíọ̀nù 1 náírà, ìyẹn 1.3 billion, sínú àkáǹtì ọkùnrin yìí láti fi kọ́ ààyè ibi táwọn arìnrìn-àjò ti máa ń wà kí wọ́n tó wọ bàálù tí wọ́n ń pè ní támínà sínú pápákọ̀ òfurufú ìpínlẹ̀ Katsina. Ẹlẹ́ẹ̀kejì tó wáyé lọ́jọ́ 3 oṣù kọkànlá ọdún 2022 kan náà ni wọ́n ní àwọn fẹ́ẹ́ fi ṣètò dídènà iná nínú pápákọ̀ òfurufú Katsina yìí kan náà. Owó tó dín díẹ̀ ní bílíọ̀nù 4 náírà, 3.8 billion, ni wọ́n láwọn ná lórí èyí. Ẹ̀kẹta tó wáyé lọ́jọ́ 3 oṣù kejì ọdún 2023 jẹ́ 600 mílíọ̀nù náírà ó lé. Ẹ̀rọ tó máa ń gbéni lọ sókè lọ sísàlẹ̀, ìyẹn lift, ni wọ́n sọ pé àwọn fẹ́ẹ́ fi owó ọ̀hún rà àti jẹnẹrétọ̀ fún pápákọ̀ òfurufú ìlú Àbújá. Ìyẹn ni wọ́n ṣe ní kí wọ́n gba owó náà jáde, tí wọ́n sì gba owó ọ̀hún sínú àpò Abubakar. Nígbà tí owó ẹlẹ́ẹ̀kẹrin tí wọ́n san wọlé sínú àkáǹtì Abubakar wáyé lọ́jọ́ 5 oṣù karùn-ún ọdún 2023 fáwọn ohun èlò kan sínú iléèwé ẹ̀kọ́ṣẹ́ ètò ìrìnnà ojú òfurufú ìpínlẹ̀ Kaduna, Nigerian College of Aviation Technology, Zaria, owó tó lé ní bílíọ̀nù 2 ni wọ́n san fún èyí. Nínú gbogbo owó tó lé ní bílíọ̀nù 8 tí wọ́n fi sanwó iṣẹ́ àkànṣe yìí, bílíọ̀nù 3 ó lé ní mínísítà náà yìí san sínú báńkì iléeṣẹ́ àbúrò rẹ̀. Ní kété tó dénú àkáǹtì ẹ̀ lòun náà ti fowó náà ṣọwọ́ sí oríṣiríṣi iléeṣẹ́ àtàwọn èèyàn. Bẹ́ẹ̀ ni a kò rí i kí wọ́n ṣiṣẹ́ kankan lórúkọ owó tí wọ́n san yìí títí di òní olónìí. Ọkùnrin náà ṣàlàyé síwájú sí pé láti ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 4 oṣù kejì tí wọ́n ti náwó gan Abubakar Sirika, àkóló àwọn ló sì wà ní olú iléeṣẹ́ EFCC níbi tó ti ń ran àwọn lọ́wọ́ lórí ìwádìí nípa bí owó ṣe rìn níléeṣẹ́ ètò ìrìnnà ọkọ̀ òfurufú lásìkò tí ẹ̀gbọ́n rẹ̀ Hadi Sirika jẹ́ mínísítà níbẹ̀. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.